Báwo ni?
Dáadáa kọ́ ni o.
Kí ló dé?
Mo fẹ́ rí dókítà. Ṣé o ti forúkọ sílẹ̀? Bẹ́ẹ̀ni. Jẹ́ kí n wò ó. Ṣé ìwọ ni Adé? Bẹ́ẹ̀ni, èmi nìyẹn. Jọ̀wọ́ wọlé sí apá ọ̀tún rẹ. O máa rí yàrá kan níbẹ̀. Dúró sí ibẹ̀, dókítà máa wá rí ẹ. Ẹ ṣé, mo máa lọ báyìí. Ṣé kò sí o? Ara mi kò yá. Báwo ló ṣe ń ṣe ẹ́? Orí ń fọ́ mi. Ikọ́ ń wú mi pẹ̀lú. Kò síṣòro. Mo máa ṣàyẹ̀wò fún ẹ. Ó yá, ẹ jẹ́ á ṣe.